Aláròye máa wí o.
Èyí lohun tó ṣẹlẹ̀ níbi ètò ìsìnkú ọ̀gá àgbà fásitì Ìlọrin tẹ́lẹ̀ tó jáde láyé. Ẹsẹ̀ ò gbèrò níbi ìsìnkú ọ̀gá àgbà iléèwé gíga ìlú Ìlọrin tẹ́lẹ̀, ìyẹn University of Ìlọrin, Uni Ìlọrin, Ọ̀jọ̀gbọ́n Abdulganiu Ambali tó jáde láyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 6 oṣù kẹfà ọdún yìí. Ọkùnrin àgbà ọ̀jẹ̀ nínú ìmọ̀ nípa ìṣègùn àti ìtọ́jú àwọn ẹranko yìí, veterinary medicine, ló mí èémí ìkẹyìn rẹ̀ lóru mọ́jú ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 6 oṣù kẹfà yìí nílé rẹ̀ tó wà ní Estate Ọlọ́jẹ̀ nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Ní nǹkan bíi aago 3 òru ni wọ́n sọ pé ó pajúdé láì tí ì ju bíi wákàtí mélòó kan lọ lẹ́yìn tó lọ́ọ́ kírun alẹ́ tí wọ́n ń pè ní Ishai ní mọ́ṣáláṣí tí kò jìnnà sí wọn lálẹ́ ọjọ́ Jímọ̀. Àwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú Ìlọrin àti káàkiri ilẹ̀ Nàìjíríà, àwọn àáfàá ńláńlá, ọ̀jọ̀gbọ́n, onímọ̀ àtàwọn ọmọ kéwú káàkiri ilé kéwú ńìlọrin àti agbègbè rẹ̀ ni wọ́n péjú pésẹ̀ tí wọ́n kún agbègbè Estate Ọlọ́jẹ̀ níbi tí wọ́n ti kírun sí òkú lára kí wọ́n tóó bò ó mọ́lẹ̀. Lára àwọn èèyàn ńlá tó wà níbẹ̀ ni ìmáàmù àgbà ìlú Ìlọrin, àáfàá àgbà Ìlọrin tó gbajúmọ̀ kárí ayé ní Sheikh Sulaimon Oníkíjìpá, ọ̀gá àgbà fásitì Ìlọrin lọ́wọ́ yìí, Ọ̀jọ̀gbọ́n Wahab Ẹgbẹ́wọlé tó jẹ́ amòfin àgbà, Alhaji Monsur Adeleke Àáfàá Ńlá tí í ṣe akọ̀wé àgbà ní Uni Ìlọrin, Ọ̀jọ̀gbọ́n Suleiman Fúnṣọ́ Ambali tóun jẹ́ igbákejì gíwá Uni Ìlọrin àná, Alhaji Abdulmumini Ayọ̀ Abdulmalik tí í ṣe ààrẹ àpapọ̀ ẹgbẹ́ ọmọ ìlú Ìlọrin IEDPU, àwọn lọ́gàálọ́gàá ní fásitì Ìlọrin àti ti ìpínlẹ̀ Kwara àtàwọn àáfàá tó fi mọ́ ìmáàmù ńláńlá. Kúnlé Akọ̀gùn tí í ṣe adarí ètò òde ní fásitì Ìlọrin ló kọ́kọ́ fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta lórúkọ iléèwé gíga yìí. Ó ní Ọ̀jọ̀gbọ́n Wahab Ọlásùpọ̀ Ẹgbẹ́wọlé tí í ṣe ọ̀gá pátá fún fásitì ọ̀hún lọ́wọ́ yìí ti kéde ikú ọkùnrin tó jẹ́ gíwá kẹsàn-án fún fásitì ìlú Ìlọrin. Ó ní Ọ̀jọ̀gbọ́n Ambali tó tukọ̀ ìṣàkóso fásitì Ìlọrin láàrin ọdún 2012 sí 2017 ti kú mọ́jú òní lẹ́ni ọdún 78, 68. Ikú Ọ̀jọ̀gbọ́n Ambali, gẹ́gẹ́ bí gíwá àgbà lọ́wọ́ yìí fún iléèwé gíga Uni Ìlọrin ṣe sọ, jẹ́ òfò ńlá tí kì í ṣe fún iléèwé fásitì Ìlọrin àti fásitì ìpínlẹ̀ Kwara KWASU tó wà ní Malete nípínlẹ̀ Kwara nìkan, ṣùgbọ́n fún gbogbo orílẹ̀-èdè yìí àti àwùjọ ọmọnìyàn. Ọ̀jọ̀gbọ́n Ẹgbẹ́wọlé tí í ṣe gíwá fásitì Ìlọrin lọ́wọ́ yìí bá ẹbí àgbà onímọ̀ yìí àti àwọn ọmọ ẹgbẹ́ ìlú Ìlọrin tí wọ́n ń pè ní Ìlọrin Emirate kẹ́dùn, ó sì rọ ẹbí àti olùbánidárò gbogbo pé kí wọ́n pèsè síbi ìsìnkú gíwá ìjẹta náà tí yóò wáyé nílé rẹ̀ ní Ọlọ́jẹ̀ Housing Estate nílùú Ìlọrin. Láago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Sátidé, ọjọ́ 6 oṣù kẹfà yìí ni wọ́n kírun sí òkú lára tí wọ́n sì sin ín nílànà ẹ̀sìn Islam nílé ẹ̀ tó wà ní Ọlọ́jẹ̀ Estate kan náà ní ojú ọ̀nà Air Force nílùú Ìlọrin. Ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 1957 ni wọ́n bí olóògbé nílùú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara. Tí kì í bá sì ṣe ti ikú tó wọlé mú un lọ lóṣù kẹfà yìí ní inú ọdún yìí ni olóògbé ìbá pé ẹni ọdún 79, 69 láyé. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Pàkátà Primary School ló ti bẹ̀rẹ̀ ìwé rẹ̀ kó tóó tẹ̀síwájú ní girama ìjọba tó wà nílùú Jalingo nípínlẹ̀ Taraba, ìyẹn Government Secondary School, Jalingo. Lẹ́yìn èyí ló kọjá sí fásitì ìlú Zaria nípínlẹ̀ Kaduna tí wọ́n ń pè ní Ahmadu Bello University, ABU, níbi tó ti gboyè ìmọ̀ ìjìnlẹ̀ àkọ́kọ́ nínú ìmọ̀ ìṣègùn dókítà àwọn ẹranko àti nǹkan ọ̀sìn, ìyẹn veterinary medicine, lọ́dún 1981. Lẹ́yìn èyí ló lọ́ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ àgbà onípele kejì, ìyẹn masters, àti ti ọ̀mọ̀wé PhD nínú ìmọ̀ ìtọ́jú àwọn ẹranko yìí kan náà ní fásitì Liverpool nílùú òyìnbó. Fásitì ìlú Maiduguri ló ti kọ́kọ́ ń kọ́mọ kó tóó lọ́ọ́ darapọ̀ mọ́ wọn ní fásitì ìlú Ìlọrin, níbi tó ti dépò ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ìṣègùn ìtọ́jú àwọn ẹranko àti ẹyẹ, tó sì tibẹ̀ di olórí abúlé ẹ̀ka ẹ̀kọ́ wọn, Dean of Faculty of Veterinary Medicine níbẹ̀ náà. Bákan náà ni olóògbé ṣe alága fún ẹgbẹ́ àwọn fásitì ẹkùn ìwọ̀ oòrùn Áfíríkà. Ọmọ ẹgbẹ́ sì ló tún jẹ́ nínú ẹgbẹ́ àwọn oníṣẹ́ abẹ tó jẹ mọ́ ìtọ́jú àwọn ẹranko lórílẹ̀‐èdè yìí.
Òun ni gíwá ẹlẹ́ẹ̀kẹsàn-án fún fásitì ìlú Ìlọrin fún ọdún 5 láàrin ọdún 2012 sí 2017. Yàtọ̀ sí pé ó ti fìgbà kan jẹ́ ọ̀gá àgbà iléèwé gíga ìlú Ìlọrin, òun ló tún jẹ́ alága ìgbìmọ̀ adarí àti ọ̀kan lára àwọn alákòóso fásitì ìpínlẹ̀ Kwara, ìyẹn Kwara State University, KWASU. Látìgbà tó sì ti fẹ̀yìntì gẹ́gẹ́ bíi gíwá iléèwé gíga ìlú Ìlọrin ló ti dipò yìí mú ní KWASU. Àìmọye àwọn onímọ̀ àtàwọn akẹ́kọ̀ọ́ nípele gíga ni wọ́n ti bù mu nínú omi ìmọ̀ rẹ̀, ó sì ti kọ̀wé àtàwọn ìwé àtìgbàdégbà tó dá lórí ìmọ̀ ẹ̀kọ́ tó lé ní 80 jáde kí ikú tóó sí i lọ́wọ́ iṣẹ́. Nítorí ipa pàtàkì tó ti kó lórí ètò ẹ̀kọ́ àti ìdàgbàsókè orílẹ̀-èdè yìí, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fi àmì ẹ̀yẹ títí láé CON, ìyẹn Commander of the Order of Niger, dá a lọ́lá. Bákan náà ni ẹgbẹ́ àwọn ọmọ ìlú Ìlọrin, Ìlọrin Emirate Descendants Progressive Union, IEDPU, ṣàpèjúwe ikú olóògbé gẹ́gẹ́ bí òfò ńlá fún ẹgbẹ́ wọn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Nínú àtẹ̀jáde tí Mallam Sulaimon Shaib Dagbo, tí í ṣe alūkkóró wọn fi síta ni wọ́n ti sọ pé pẹ̀lú ìjayà àti ìbànújẹ́ làwọn fi gbọ́ròyìn ikú ọkùnrin jẹ́ẹ́jẹ́ tó nífẹ̀ẹ́ ìlú àti orílẹ̀-èdè rẹ̀, tó sì fi gbogbo ara ṣiṣẹ́ fún ọmọnìyàn ọ̀hún. Wọ́n ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn ìdílé Ambali, Emir ìlú Ìlọrin Ọba Ibrahim Sulu Gambari, Gómìnà Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara, àwọn aláṣẹ fásitì ìlú Ìlọrin àti fásitì ti ìpínlẹ̀ Kwara, àwọn ará, alájọṣe àti ọ̀rẹ́ olóògbé. Wọ́n wàá gbà á ládùúrà pé Ọlọ́run yóò foríjì gbogbo àwọn àṣìṣe rẹ̀, yóò ṣíjú àánú rẹ̀ wò ó, yóò sì gbà á lẹ́rú rẹ̀ sí àlìjọ́nà onídẹ̀ra. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.